Ìròyìn yàjóyàjó láti ìkànnì Jígí Alára 24. Mò ń ròyìn láti ẹ̀ka ìpínlẹ̀ Èkó. Ọwọ́ Àmọ̀tẹ́kùn tẹ àwọn afurasí ajínigbé 27 ní ìpínlẹ̀ Ondo. Àwọn àjọ tó ń mójútó ààbò ní ìpínlẹ̀ Ondo tí a tún mọ̀ sí Àmọ̀tẹ́kùn ti fi ọwọ́ òfin mú àwọn èèyàn tí kò dín ní 27 tí wọ́n lọ́wọ́ nínú onírúurú ìwà ìbàjẹ́ káàkiri àwọn ìpínlẹ̀. Àwọn agbófinró sọ wípé àwọn afurasí náà lọ́wọ́ nínú ìwà ìbàjẹ́ bíi ìjínigbé, olè jíjà, ìpànìyàn àti ìfipá-wọlé onílé. Ká mẹ́nubà díẹ̀ níbẹ̀. Wọ́n kó àwọn afurasí yìí síta ní olú iléeṣẹ́ wọn tó wà ní Àkúrẹ́ ní ọjọ́ Ajé yìí o. Aláṣẹ àwọn agbófinró náà, Adétúnjì Adeleye, sọ wípé láàárín ọ̀sẹ̀ 3 ni ọwọ́ tẹ àwọn afurasí wọ̀nyí. Adeleye sọ wípé lónìí à ń fi àwọn afurasí 27 hàn. Lára àwọn afurasí yìí ní Usman Shehu, Òjó Tèmídayọ̀ pẹ̀lú Pélémọ́, àwọn tí wọ́n ń kí àwọn akẹgbẹ́ wọn lẹ́yìn nínú ìjínigbé ní agbègbè Ìkákúmọ̀ Àkókó. A rí Michael Òjó tó wà lára àwọn tó ń pa ọlọ́kadà tó sì ń jí ọ̀kadà wọn gbé. Ó ti jẹ́wọ́ wípé òun máa ń jí ọ̀kadà gbé, kódà òun ò lè ka iye ọ̀kadà tí òun ti jí gbé. Síwájú sí i, a rí Ọládìméjì àti Ìmọ́lẹ̀ tí wọ́n ń jí ọ̀kadà gbé níbi tí wọ́n bá páàkì rẹ̀ sí. A rí Akérèlé Ibrahim tó jẹ́ ọ̀daràn tí òun náà máa ń tọpinpin, ó sì lọ́ọ́ dúnkookò ikú mọ́ ẹnìkan lẹ́yìn tí ó ba oko rẹ̀ jẹ́ tán ní agbègbè Àkókó. A sì rí Wákìní Ibrahim, ẹni tí wọ́n ti mú láìmọye ìgbà ṣùgbọ́n tí kò pìwàdà, ṣùgbọ́n báyìí yóò fojú ba ilé-ẹjọ́. A rí àwọn tí wọ́n ń fọ́ ṣọ́ọ̀bù wọ ibẹ̀ láti lọ́ọ́ jí bẹ́ẹ̀dì, wọ́n á sì ta àwọn bẹ́ẹ̀dì náà lówó péréte fún àwọn èèyàn. A lé wọn, a sì gba àwọn bẹ́ẹ̀dì lọ́wọ́ àwọn tí wọ́n ta bẹ́ẹ̀dì fún nígbà tí wọ́n ta bẹ́ẹ̀dì tó yẹ kó jẹ́ 100,000 náírà ní 5,000 tàbí 10,000. Ọwọ́ wọn tẹ oríṣiríṣiì àwọn èèyàn. Adeleye dúpẹ́ lọ́wọ́ àwọn olùgbé Ondo fún àwọn gbẹ́rẹ́ ìpàkọ́ àkókò tí wọ́n ń sin àwọn, wọ́n sì ní kí wọ́n má dẹ́kun àti túbọ̀ máa fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn. Tó kì í dùn kó pọ̀, àní rí jù báyìí lọ ní abala ìròyìn yàjóyàjó láti ìkànnì Jígí Alára 24. Ẹ má gbàgbé láti bá wa subscribe sí ìkànnì yìí o. Orúkọ tèmi ní Abímbọ́lá Olúwatósìn Ọ̀dẹ́mọ̀. Ire o, ire lójú owó ń rí.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.